Àwọn adigunjalè fi Aliyu dógò ni wọ́n bá jí ọ̀kadà gbé sá lọ níbi tí wọ́n ti fẹ́ẹ́ rà á. Ọ̀rọ̀ tá ò mọwọ́ mẹsẹ̀, àfi ká máa gbàdúrà kọ́lọ́run má jẹ́ kó jẹ́ tiwa o, kọ́lọ́run má sì jẹ́ ká jìyà àìmọ̀dí, nítorí ìyà àìmọ̀dí ló ń jẹ ọmọkùnrin kan, Umaru Aliyu, lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ tí kò mọ ohunkóhun nípa ẹ̀ ló torí ẹ̀ dé kóòtù, ìran wíwò ló kó bá a. Àwọn adigunjalè ni wọ́n fi í dúró lọ́dọ̀ ẹni tí wọ́n fẹ́ẹ́ ra ọ̀kadà lọ́wọ́ ẹ̀ ni wọ́n bá náwọn fẹ́ẹ́ tẹ̀sí ọ̀kadà náà lọ. Ọmọkùnrin tí wọ́n fi dúró náà kò sì gbọ́ ohun tí wọ́n ń wí. Bí àwọn àtìláàwí ṣe gbé ọ̀kadà sá lọ nìyẹn o, ní ọlọ́kadà bá gbá Aliyu mú. Arákùnrin kan tó ń ta ọ̀kadà ló wọ́ Aliyu lọ sí kóòtù ìbílẹ̀ kan nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé Aliyu àtàwọn èèyàn rẹ̀ wáá ra ọ̀kadà lọ́wọ́ rẹ̀ ni àwọn yòókù bá gun ọ̀kadà náà lọ. Wọ́n náà fẹ́ tẹ̀sí rẹ̀ lọ wò. Wọ́n ní kí Aliyu dúró de àwọn títí di bí a ṣe ń kó ìròyìn yìí jọ. Àwọn èèyàn yìí kò padà wá mọ́ pẹ̀lú ọ̀kadà tí wọ́n gbé lọ ọ̀hún. Ẹni tó ń ta ọ̀kadà ní Aliyu gbọ́dọ̀ san owó ọ̀kadà náà torí pé wọ́n jọ wá rà ni. Ṣùgbọ́n Aliyu sọ fún kóòtù pé òun ò mọ àwọn tó gbé ọ̀kadà náà lọ rí rárá o. Kódà òun kò rí pàdé wọn rí láyé. Ó lóun kàn dúró ní tòun nígbà tí wọ́n ń dúnàádúrà ọ̀kadà tí wọ́n fẹ́ rà ni, àti pé òun kò gbọ́ èdè Yorùbá tí wọ́n ń sọ torí pé èdè Haúsá lòun gbọ́. Onídàájọ́ Lawal ti pàṣẹ kí wọ́n ju Aliyu sọ́gbà ẹ̀wọ̀n Òkè Kúrá. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2022. Ibrahim Alágúnmu ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.